Nínú olórí fújì o, ànábì Òṣùpá sáré dán bábà ọ̀rọ̀ àbásídó ọba aláṣàkáṣà. Mo mà ná bí Bàrúsà ti kọ́ lọ́nba ní fọ̀rùn kẹ́wọ̀n. Àwọn tó jáde látara àwọn sàábé mi. Ìmísí ànábì òṣè fi wé ti sọ àbá. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn tó tẹ̀lé.
Ẹ gbọ́, ta ni àti ta ni àti ta tún ni láà máa pè lánàbì lágboolé fújì? Gbogbo ọ̀yà náà ni ó máa pèrè ẹ̀ lódù o. Àwọn wo la lè categorize wípé ànábì làwọn eléyìí lágboolé fújì? Àbí àwọn wo la lè categorize wípé àwọn eléyìí wọ́n dà gẹ́gẹ́ bí Jésù lágboolé fújì? Ok, àwọn wo la wá lè categorize gẹ́gẹ́ bí sàábì ànábì lágboolé fújì? Àwọn wo la máa pè lọ́mọlẹ́yìn Jésù lágboolé fújì? Ẹ jẹ́ kí n tún máa kí wa káàbọ̀ sórí ìkànnì yìí, Gist Entertainment náà ní ìkànnì alálùbáríkà. Àgbà olóńgìní fojú jọ ẹkùn olóòlà jù ní o, apẹran láì lọ́bẹ, àmọ́ ìyàtọ̀ ń bẹ ń bẹ ní gedegbe. Ó yá, ẹjá dálẹ̀ ká tún ṣà. Tá a bá ń sọ̀rọ̀ nípa Fuji music nílùú Nàìjíríà, níbo la fẹ́ fi Alhaji Sikiru Ayinde Barrister sí? Àgbájélọlá ọmọ Balógun. Alhaji Àyìnlá Kollington ńkọ́? Kébéǹkù ara Wàsíù Àyìndé the K1 the Ultimate, ńbo lásọ̀hún náà sí tá a bá ń sọ̀rọ̀ àwọn ànábì lágboolé fújì? Ẹ wá máa gbọ́. Ní ọdún 1965 ní Alhaji Sikiru Ayinde Barrister Àgbájélọlá ọmọ Balógun bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ, àmọ́ wéré ni Sikiru Ayinde Barrister ló fi bẹ̀rẹ̀. Ó wá bẹ̀rẹ̀ títí títí tí tó fi yí wéré padà sí iṣẹ́ orin fújì tó di gbajúgbajà tí gbogbo èèyàn wá ń bùta tí wọ́n mú láńbẹ̀ lénìí. Àmọ́ iṣẹ́ ìwádìí jẹ́ kó yé wa wípé Alhaji Sikiru Ayinde Barrister Àgbájélọlá ọmọ Balógun ẹ̀sìn K-Wonder, òun gan-an ni Fuji creator àkọ́kọ́, nítorí pé ní gbogbo ìgbà náà nílùú Nàìjíríà kò sí orin kan tí wọ́n ń pè ní orin fújì, àmọ́ orin wéré ni àwọn èèyàn mọ̀ tí wọ́n sì mọ Alhaji Sikiru Ayinde Barrister mọ́, tí máa fi ń jẹ́ àwọn èèyàn lásìkò sàárè. Ó wá modernize wéré yìí, ó bẹ̀rẹ̀ sí yí padà títí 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 tó fi yí padà tó fi di fújì tí gbogbo èèyàn tí wọ́n wá ń gbádùn lénìí. Ẹ̀sìn yẹn léní. Nígbà tí ó di 1980s, ní ìparí 1980s, Alhaji Sikiru Ayinde Barrister ó tún bẹ̀rẹ̀ sí í mú àwọn nǹkan kan àtàwọn nǹkan kan mọ́nú iṣẹ́ fújì láti lè modernize ẹ̀, láti jẹ́ kó tún yàtọ̀, kó tún dùn ún gbọ́ létí yàtọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ní ọdún 1980s ní Alhaji Sikiru Ayinde Barrister kọ́kọ́ mú n tí wọ́n ń pè ní hip hop, èyí ń takasúfèé, wọnú orin fújì? Ní ọdún 1974 ní Alhaji Àyìnlá Kollington náà bẹ̀rẹ̀ iṣẹ́ orin fújì ní kíkọ. Gbogbo àpapọ̀ àwo tí wọ́n ti ṣe ní ìsinyìí, tá a bá ní ká máa kà á, ó ti lé ní 100. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé ọdún 1980 ní Alhaji Wasiu Ayinde K1 the Ultimate bẹ̀rẹ̀ iṣẹ́ orin fújì ní kíkọ. Àwo tí ó dẹ̀ kọ́kọ́ gbé Alhaji Wasiu Ayinde jáde, òun náà ni Talaso ní ọdún 1984 ni wọ́n fi ń pè ní Talaso 84. Iṣẹ́ ìwádìí jẹ́ àmọ̀ wípé Abbas Akande ọmọ Rápálá, Abasido Papatọ̀síbẹ̀ àti Saheed Òṣùpá ọba orin, àwọn méjèèjì bẹ̀rẹ̀ iṣẹ́ orin fújì ní kíkọ láti kékeré ni o, èyí ò ní ọdún 1983, kó tó wá di wípé Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá gbogbo onífújì lénìí, òun bẹ̀rẹ̀ iṣẹ́ orin títí ẹ̀ ní kíkọ ní ọdún 1990. Tá a bá wá ní ká fi ọjọ́ orí tó, àbí ká fi ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ ká fi tó, gbogbo wa náà láti rí i pé ànábì kan ju ànábì kan lọ o, àti wípé kì í ṣe ànábì ẹ̀yọ kan gan-an ló wá sílé ayé. Oríṣiríṣi àwọn ànábì náà lọ́lọ́run rán wá sáyé. Ìyẹn ń já sí wípé tá a bá wo àwọn ànábì lágboolé fújì, kì í ṣànábì ẹyọ kan láàrí lágboolé fújì. Lóòótọ́ ni pé ànábì kan lè ju ànábì kan lọ o lágboolé fújì, àmọ́ kì í ṣẹyọ kan, nítorí pé lẹ́yìn ìgbà tí Alhaji Sikiru Ayinde Barrister tó ti dá fújì sílẹ̀ tán, ẹ rí i wípé oríṣiríṣi àwọn àràǹbarà ni wọ́n mú wọnú ẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Babalátíká, Kollington Àyìnlá, àwọn náà ṣe gudugudu méje.
Tòun yàyà mẹ́fà nínú iṣẹ́ fújì. Bákan náà, K1 The Ultimate, tá a bá ń sọ pé classic music, modernization, ká modernize fújì, ká gbé fújì from one level to the next level, a lè yọ K1 The Ultimate sẹ́yìn o, nítorí pé òun náà ṣe gudugudu méje àti yàyà mẹ́fà nínú ká classify eré fújì, ká dẹ̀ gbé láti Nàìjíríà kó wọ òkè òkun, kó wọ Canada àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yes, nígbà tó wá sún kan àwọn Alhaji Abbas Akande, àwọn mú àṣà, àwọn mú wọ́n mú wọṣẹ́ inú fújì. Àwọn ọ̀dọ́ yanturu wọ́n wá ya sínú iṣẹ́ fújì, wọ́n bẹ̀rẹ̀ sí í jó fújì, inú wọn ń dùn nítorí wípé Abbas Akande òun focus lórí àwọn ọ̀dọ́, ó embrace àwọn ọ̀dọ́ wọnú iṣẹ́ fújì ni. Ẹ rí i pé lápá abẹ yẹn, ànábì kan láà categorize òun náà sí. Kó tó wádìí wípé ó sún títí títí tó fi kan King Dr. Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn míì tá a máa categorize sí under àwọn ànábì. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ wípé àwọn kan wà tá a máa categorize sí under àwọn sàábé àbí àwọn followers tí wọ́n tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run. Ṣé ẹ wá rí, tá a bá wá ń sọ̀rọ̀ iṣẹ́ fújì, orin fújì lásìkò tá a wà yìí, ànábì kan lòṣùpá o. Bẹ́ẹ̀ ló ti jẹ́ wípé ànábì kan náà ni Alhaji Wasiu Alabi Pasuma tó jẹ́ ọ̀gá ńlá gbogbo àwọn onífújì lásìkò tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Àṣírí ọ̀rọ̀ wa ni wípé láti àtètèkọ́ṣe nínú iṣẹ́ fújì ni ó ti wà kí wọ́n máa pòwe, kí wọ́n máa fi òwe sọ̀rọ̀ síra wọn àbí kí wọ́n máa pa òwe mọ́ra wọn. Kódà láti ayé àwọn bàbá Síkírù Àyìndé Barrister àtàlájì Kollington Àyìnlá tó fi dórí Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma. Ìdí ẹ̀ sì ni wípé ó dàbí wípé èyí gan ni ata àtepo tí wọ́n máa ń fi sínú iṣẹ́ orin fújì tó máa ń jẹ́ kí iṣẹ́ fújì wọn kó tà dáadáa. Ẹ bá ń sọ fún gbogbo àwọn ànábì lágboolé fújì ò wípé kí wọ́n ṣera wọn lọ́kan, kí wọ́n sì ṣera wọn lóṣùṣù ọwọ̀. Àwọn àgbà nínú ànábì lágboolé fújì, kí wọ́n fa kékeré ànábì lágboolé fújì mọ́ra o, kí gbogbo àwọn kékeré ànábì náà kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn sàábé àtàwọn followers wọn. Tẹ́lẹ̀ yìí bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń bọ́ sórí ìkànnì yìí, Gist Entertainment ni wọ́n máa ń pè bí o. Ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share, kẹ́ ẹ dẹ̀ drop comment tọ̀dọ̀ tiyín náà. Nínú agboolé fújì, ta la bá pè ní àkọ́kọ́ ànábì lágboolé fújì? Ẹ ṣé o, àwa la máa wá, ẹ̀yin la máa bá.